La la la. Bímpé ń bá mi wí, ó fọwọ́ sínú business mi. Èmi rẹ̀ kọ́ lẹ́gbẹ́, ó kàn ṣáájú mi bímọ ni. Mo gbọ́ pé ó mọ́ mi lójú, ó lanu bọ̀ nípa business mi. Ọ̀rẹ́ mi rẹ̀ kọ́ lé ní, ẹ̀gbọ́n rẹ̀ fẹ́ mi ní. Ẹ̀gbọ́n rẹ̀ tó ń fẹ́ mi lọ́wọ́ ni o. Mo ti á fún o, ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, o. Ẹ bá mi sọ fún baby yẹn, fún baby yẹn tó wọlé yẹn. Ẹ bá ń kìlọ̀ fún, ẹ sọ̀rọ̀ fún yá. Ẹ bá mi sọ fún sisi yẹn, fún sisi yẹn tó kàtìkè. Ẹ bá ń kìlọ̀ fún, ẹ sọ̀rọ̀ fún yọ́yọ́yọ́. Bímpé ń rí mi fín, ó hùwà ọmọ láìsí mọ̀ye. Mo ronú pìwàdà, ọmọ inú mi ló ń bá mi wí. Ilé ànámọ́rẹ́ lọ́yọ́, wọ́n kúkú James mi. Ìrẹ́ ò lápọ̀nlé, ó dẹ̀ fẹ́ kéèyàn fẹ́ sílé. Ẹ̀gbọ́n rẹ̀ tó ń fẹ́ mi lọ́wọ́ ni o. Mo ti á fún o, ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, o. Ẹ bá mi sọ fún baby yẹn, fún baby yẹn tó wọlé yẹn. Ẹ bá ń kìlọ̀ fún, ẹ sọ̀rọ̀ fún yọ́. Ẹ bá mi sọ fún sisi yẹn, fún sisi yẹn tó kàtìkè. Ẹ bá ń kìlọ̀ fún, ẹ sọ̀rọ̀ fún yọ́yọ́yọ́. Yọ́. Ẹ̀gbọ́n rẹ̀ tó ń fẹ́ mi lọ́wọ́ ni o. Mo ti á fún o, ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, o. Ẹ bá mi sọ fún baby yẹn, fún baby yẹn tó wọlé yẹn. Ẹ bá ń kìlọ̀ fún, ẹ sọ̀rọ̀ fún sẹ́. Ẹ bá mi sọ fún sisi yẹn tó gbọ́mọ pọ̀ tó wà tíkẹ̀. Ẹ kìlọ̀ fún, ẹ sọ̀rọ̀ fún o. Ẹ bá mi sọ fún sisi yẹn o, fún sisi yẹn tó kàtìkè. Ẹ kìlọ̀ fún, ẹ sọ̀rọ̀ fún yọ́yọ́yọ́.